Ojú, omijé ojú, omijé ojú, ètùtù yìí gà ó. Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ètùtù yìí gà ó. Ẹ̀yin àgbà o, ibẹ̀ ni kò ní burú títí kó má kẹ́nìkan mọ́ ni. Ọ̀rọ̀ yìí jọ bí àsọdùn, ẹ dákun ẹ wá gbà ni. Omijé ojú ètùtù yìí gà lágàjù o. Ǹbá rẹ̀ ní ìfẹ́ mi dénú, ǹbá fẹ̀yìntì ṣe bí ọba ni. Ayélé o, ẹ̀dá inú ẹ̀ wọn ò sunwọ̀n o. Ayélé o, ẹ̀dá inú ẹ̀ wọn ò dáṣẹ́. Àdàbà ọ̀nà ní à ń kúngbẹ́, ìgídá ẹyẹ fò lọ ni. Àdàbà ọ̀nà ní à ń kúngbẹ́, ìgídá ẹyẹ fò lọ ni. Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ooo, ètùtù yìí gà ó. Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú.
Ẹ̀wẹ̀ bẹ́ẹ̀ bá tó bẹ́ẹ̀ ọ̀lẹ́ni ẹ mọ̀ wẹ́wẹ́ kan ẹ wá kọ́ ẹ wá bá wa káwa ọkọ yín bọ́ ti ń wẹ̀.
Ìwọ tó bọ̀ ìwẹ̀ mi burú tó ti ríwẹ̀ inú tíìpù ni. Wọ́n sì wọ́n sì.
Yéé! Àǹtí, bí èmi ẹ̀wẹ̀ fún yín, bí èmi ẹ̀ka lu mi báyìí, ìmọ̀ wẹ̀, ìmọ̀ wẹ̀, ìmọ̀ wẹ̀, èmi àwọn ọ̀rẹ́ lókè lọ́dọ̀ lọ́dọ̀ wa ní ìsàlẹ̀ òkè.
Ṣáàkì! Ọ̀ lè ṣe yé mi ṣáàkì! Ọ̀ lè bá yé mi jẹ́! Ẹ bá mú ọ àti ẹ bá yé mi jẹ́! Ìjọba burúkú yìí!
Kí ló dé? Fọláwẹ̀, kí ló dé?
Àǹtí mi, ẹ mọ̀ pé mi ò ṣe oníwà léèyàn. Jẹ́jẹ́ mi ni mò ń lọ o. Àmọ́ láàárọ̀ ìbí mo ṣe múra tán, ọmọ yìí ló gbé jewelry box jáde fún mi. Ó kó gbogbo nǹkan tí máa lò, ó máa gọ, ó múra ń ṣe ni. Àṣepọ̀ gbàgbé kó fi ríǹgì sílẹ̀. Bí mo ṣe wá múra tán, mo rí pé ìmúra mi ti complete.
Ǹgbọ́ ìwọ náà, kí ló ṣẹlẹ̀?
Ìgbé bó ń bíbọ̀ sí wọn, ìgbé o.
Ṣùgbọ́n Fọláwẹ̀, kí ni ò pé nínú ìmúra tó múra yìí?
Ríǹgì ni, ríǹgì tí máa fi ń lo ilé ìjọba gbogbo. Òun ni mi ò rí.
Ìgbé bá sí Brazil o, ìgbé bá sí Brazil o, ìgbé o, máa ìgbé bá sí ní o.
Ṣé o fẹ́ fi ríǹgì sí apá kejì yìí ni?
Irọ́, mi ò fi ríǹgì sí bíbá yìí. Ibi tí mo fẹ́ fi ríǹgì.
Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ooo, ètùtù yìí gà ó. Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ètùtù yìí gà ó. Kádìjú bí ẹni kú, káwọn ẹni tó máa dárò ẹni.
Congratulations. O ti rí omi ojú kejì.
Ta ló fún mi ní omi ojú kejì?
Ẹ tó fún ẹ náà rèé.
Ọlọ́run yóò sọ kò sọ, wọ́n máa fi wèrè dánwò mi.
Bẹ́ẹ̀ni, nítorí pé nínú àìrí òní rírí ti ń jáde. Nínú nǹkan tí a fẹ́ òun láti máa ń rí àyò ẹni.
Mo rántí pé mo sọ fún ẹ pé tí o bá ti rí omi ojú kẹta, ọjọ́ náà ló máa tají sáyé. Ní èyí tó ṣeé ṣe kí èmi àti ẹ má láǹfààní àti ríra mọ́ láéláé. Àmọ́ mo fẹ́ fún ẹ ní ìkìlọ̀ kan torí tí o bá jí, má fi oró ya oró. Gbogbo àwọn nǹkan tó o ti rí yìí, má fi ṣèwà wò, nítorí tí o bá fi oró ya oró, ọ̀dàlẹ̀ máa ń di méjì ni. Àwọn iṣẹ́ dáadáa tí o ti ṣe àti èèyàn dáadáa tí o jẹ́, òun ló fún ẹ láǹfààní láti rí gbogbo nǹkan tó o ti rí yìí. Láti ẹ̀ní lọ, o ti di amáwo márò.
Amáwo márò.
Bẹ́ẹ̀.
Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ooo, ètùtù yìí ga o. Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ètùtù yìí ga o.
Oh my gosh. But you know what? Èmi ò gbàgbọ́.
So o gbàgbọ́?
At all. Beg, ó funny gan. I mean, like, seriously, ó ò gbà àbí?
Yes.
Ìwọ ń bè mí argue. Ṣorí lórí eléyìí tá à ń sọ yìí o, na me be your master. Ọ̀gá ẹ ni mo jẹ́. Ṣó ti gbàgbé ni?
Pé kí nìyẹn o?
Ìfẹ́ mi, kí ló ṣe é náà?
Kí ni kò ní dé? Báwo mi náà? Ṣé mo fẹ́ jẹ́ ìyàkú ni? Ó ṣe nù ó. Èmi tí wọ́n mọ̀ ní Gbọ́láhàn Sapman. Tó jẹ́ pé mo torí ọgbọ́n mo lọ sílé alára, mo bá lára jẹ. Mo torí ìmọ̀ràn mo lọ sọ́dọ̀ àjèrò, mo sùn tájèrò. Níbi tí mo gbọ́n dé, ọmọ aráyé ń pè mí ní ọlọ́gbọ́n ayé. Gbogbo ọgbọ́n tí mo wá gbọ́n títí, mo wá bẹ̀rẹ̀ sí ní fi pàdán. Ọ̀yìndán tí mò ń pa tó yẹ kó máa pawó, kò pawó. Rádaràda ló ń jáde. Mo wá dẹni tó jẹ́ pé àti jẹ àti mú gan ìnira ni. Wá ní kí n má ronú, báwo ni mo ṣe ní ronú? Gbogbo àwọn tó ń pariwo tó ní olówó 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 níta, tó ń pariwo lójoojúmọ́ lórí rédíò, lórí TV. Sọ fún mi, tí gbogbo àwọn pépà ń gbé kiri. Jọ sí ìjọ kọ̀ọ̀kan náà bí wọ́n sílé ayé ni. Aliko Dangote tá à ń pariwo lẹ́nìí pé òun ló lówó jù ní gbogbo Áfíríkà, ìyá kọ̀ọ̀kan ló bí. Mike Adenuga tó jẹ́ pé a lè ṣe ká má lo network wọn níjọ́ kan, tó ń pariwo kiri, jọ ìyẹn kọ́kọ́ ló bí. Àbí sí ó lálẹ́ wù ló wá sílé ayé? Já wá gbé gbogbo àwọn yẹn, já gbé wọn sẹ́gbẹ̀ẹ́ kan, já kọjá lọ sí Yewa l'Ógùn State. Bọ̀bọ́ kan wà mẹ́sìn tó ń dún, tó ń dáhùn, tó ń pariwo. Jọ sọ fún mi, ọmọ kékeré ni. Ó ṣùọ̀ fún mi pé kò mi ò gbà ara, máa gba ọdún 3 lọ́wọ́ ẹ̀, kò lè jù mí lọ. Now wọ́n ń pariwo Dende, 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 Ibrahim Dende, Ibrahim Dende. Wọ́n ní tọmọ kiri bá débẹ̀, á bá àánú jáde. Tágbà bá débẹ̀, á bá àánú jáde, pé òun ò kì í sọ̀rọ̀ obìnrin, àtọkùnrin àtobìnrin ló ń ṣe láàánú. Wọ́n tún wá fún lórúkọ wọn níjọ́ Monday. Kò mọ Monday pé ẹjọ́ kan ọjọ́ Monday ni, tó bá bá bànújẹ́ báyìí, ìdùnnú ló máa bá jáde. Ìjọ ṣé tí Ọlọ́run bá fún mi ní irú owó bẹ́ẹ̀, ṣé mi ò ní sánú tó ń ṣe? Èmi náà lè ṣe kọjá tó ń ṣe ni. Ó wá ní kí n má ronú, wọ́n á pariwo, wọ́n á ní fine boy, fine boy, wọ́n gbá wọ́n balẹ̀ ayé mi jẹ́, fine boy wèrè. Ó wá ní kí n má ronú.
Ìfẹ́ mi, ọ̀rọ̀ ló sọ, kò dẹ̀ lè sọ̀rọ̀ tán. Ṣé gbogbo àwọn tó dárúkọ yìí náà fine, wọ́n lówó lọ́wọ́, èèyàn ni wọ́n, Mike Adenuga, Dangote, Dende, yeah, ọmọ tó yáyì ní gbogbo wọn. Àmọ́ tá bá kó gbogbo wọn jókòó, tá bá ní kó sọ nǹkan tí ojú wọn ti rí, ah baby, ìwọ gan wàá bá wọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ní kí wúrà tó lọ, tó ti lánà kọjá, nínú tí ẹ ló ń là kọjá yìí, ní ìwà nífẹ̀ẹ́ kò sọ gbàgbọ́ nù. Sórí Ọlọ́run tó ṣe ọbẹ̀ tí wọn tó fi jiná tí wọ́n dẹ̀ ń jẹ, ó máa ṣe tiẹ̀ náà kọ́.
Nígbà wo nìyẹn? Nígbà wo ni Ọlọ́run tó fẹ́ ṣe ọbẹ̀ tèmi tó máa jiná kí n tó dolówó? Ó yé mi. Nígbà tí gbogbo ewu bá jáde nínú gbọ̀n báyìí, tí gbogbo ojú tó ń wò yìí Tó bá wọn jọ tán, tó di pé mo bẹ̀rẹ̀ sí ní tẹ̀pà, ìgbà yẹn lọ́wọ́ àti òsè bẹ́ẹ̀ tèmi tó máa jiná. Ah, wo ṣé kí n má tẹ̀yìn, gbogbo tó bá gbà mi ò kọ̀ láti ṣe, mo gbọ́dọ̀ lówó.
Baby, mo ní ọ̀rẹ́ kan. Ṣorí ọ̀rẹ́ mi, àwọn parents ẹ̀ ti kú. Ṣó wá rí kán tó kú, gbogbo ogún tán ní òun lọ fílẹ̀ fún. Orphan ni, but very wealthy, as in ní owó. Àmọ́ nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé wọ́n ló dìgbà tó bá marry kán tó kó gbogbo ogún yẹn lọ́wọ́.
Ah, kí ni gbogbo rárá tuntun sọ ìbíbí? Ìmọ̀ràn tó yẹ kó tún fún mi nìyẹn. Kí ni tèmi ṣe pẹ̀lú èèyàn kan olówó ọmọ kékeré ni? Kí ni fẹ́ ṣe pẹ̀lú yẹn? Tí mo rò pé nǹkan tó máa bá mi sọ pé owó kan wà níbí kan o, bó jẹ́ agídí ká lọ gbà. Wà ní kí ló kàn pẹ̀lú ọmọ kan wọ́n bí parent ẹ̀ lówó. Bá mi sọ̀rọ̀ bá yẹ fẹ́ owó yìí ni o.
Ó dàbí pé o ò rí foresight nǹkan tí mò ń sọ yìí. Nǹkan tí mò ń sọ gangan ni pé ọ̀rẹ́ mi ò mọ̀ pé mi àti ẹ̀ ń fẹ́ra. Èmi á wá ọ̀nà tí máa fi introduce ẹ̀yin méjèèjì síra yín, kẹ́ máa fẹ́ra yín, ẹ máa ṣe wedding. Tó bá ti di pé ẹ ti ṣe wedding, my love, automatically gbogbo ogún yẹn ó ti di tiẹ̀. Tó bá ti wá di tiẹ̀ tán, táwa ti gbà tá ti ṣe gbogbo ẹ̀, a kàn fly out kúrò ní country àti dolówó nìyẹn.
Ṣùgbọ́n pé nǹkan tó sọ ẹ̀ máa ṣẹlẹ̀.
I said she's my friend, ló máa ṣẹlẹ̀.
Lè sọ pé àwọn parents ẹ̀ lówó.
Wọ́n nílé ní Banana Island, wọ́n nílé ní VI, wọ́n nílé ní Lekki, wọ́n nílé Magodo, wọ́n nílé Lọ́mọlé, wọ́n ní companies.
Má sọ mọ́, má sọ mọ́, má sọ mọ́.
Kó bá lè mọ ibi tí wọ́n níṣẹ́ kẹ̀rẹ̀ owó dé. Kò sí ìlú kọ̀ọ̀kan ní Nàìjíríà yìí tí wọn ò tí ì nílé, wọ́n nílé ní Arókojẹ́ gan.
Fún ọmọ tó máa ṣẹlẹ̀ sí, jẹ́ ká gbéra báyìí ká máa lọ síbẹ̀. Àbí òun wò pé aṣọ tí mo wọ̀ ẹ mo lè sáré délé ká kàn sáré change lẹ́sẹ̀kẹsẹ̀ everything àpé sí.
Wo, jẹ́ ká mú kíní ká wọlé ká lọ ṣeré, tó bá dọ̀la a máa lọ. Kọ́ lọ ṣe, you know.
Ilé ìmọ̀ mi àti ẹ̀wọ́ àwọn jẹ́ ká fi yẹn lẹ̀ sí i.
Oh baby, don't worry, a máa lọ lọ́la, máa pè é sìn, Ọlọ́run.
Torí nǹkan tá a fẹ́ ṣe lónìí, mi ò sì fẹ́ kójú ní àgbẹ̀.
Máa pè é, a máa lọ lọ́la. Ọlọ́run, trust me. Ọ̀rẹ́ mi máa.
Tí mo ṣe ní ẹ̀ láì nǹkan tó ṣe fún mi. Kòkò dá mi jókòó síbí báyìí, èèyàn pọ́nbọ̀ èèyàn pọ́nbọ̀, àrùn onítọ̀hún, kí ló ṣẹlẹ̀?
Máa wò ẹni tó ń gbé yàwó wá bá ẹni náà máa tún rí.
Ta lẹni yẹn gan?
Èmi ni ẹni náà. Orúkọ mi ni Bọ́lá.
Fọláwẹ̀ lórúkọ mi.
Nice meeting you. So, yeah.
Of course, yes. Ẹ jókòó.
Ah, ṣé wàá kí pẹ̀lú àwọn kan sẹ́yìn jẹ?
Oh, no, àwọn aláyẹ ká ṣe ń gbà yìí. Ẹ ṣe àpò. Yeah.
No, ẹ má stress ara yín. Bí ẹ lè mọ̀ pé ẹ fine ni, olùtọ́jú ló yẹ kẹ́ ẹ jẹ́ fọ́kùnrin.
Ẹ ṣe.
Ẹ máa láì ká kọ́kọ́ go through yeah, first torí taste.
Yeah.
Aunty, a máa nílò ẹnìkan. Ẹ look good.
Ah, ìwọ tún mi ṣe ládùúgbò gbogbo nǹkan tí mo ṣe fún ẹ, orí mi ẹlẹ́dàá mi àbí ẹ, ẹlẹ́dàá mi àbí ọlọ́mọ àdáfẹ́ méjèèjì. Ìwọ àti wọn gbọ́dọ̀ ọmọ àṣẹ pé ìfẹ́ tó ń fẹ́ adìyẹ mi ò dénú bí kó dàgbà kó pàjẹ́ ni. Orí mi ẹlẹ́dàá mi àdáfẹ́ méjèèjì.
I trust you. My body is on fire.
Ẹ̀yin méjèèjì ọlọ́mọ àdàfún yìí. Àṣepọ̀ mi ọ̀dàlẹ̀ ni ẹ, àṣepọ̀ mi burúkú ni ẹ, olùsí ni ẹ, olórí burúkú ni ẹ. Orí mi àdáfẹ́ méjèèjì, ẹlẹ́dàá mi àdáfẹ́ méjèèjì. Ẹni
Oh.
Tá a gbẹ́lẹ́yìn tó tún fẹ́ fi gé ní jẹ, ẹni tá a dá lọ́lá tó tún fi ń rẹ́ni jẹ, fẹ̀jẹ̀ sínú tutọ́ funfun jáde. Ọ̀rọ̀ ṣe ni wò díẹ̀ ká lè mẹ́ni tó fẹ́ ní. Bínú ṣe é ṣí, àbáríkún wa ṣe bí. Kámẹ́ni tó fẹ́ ní dénú, kárẹ́ni tó ń ṣojú ayé. Ayé ìbádùn, ọkàn ìbábalẹ̀, ìgbà ìbá yẹ wá tó bá ṣe wípé Ọlọ́run lè fọ̀tá ẹni hàn ni.
Wọ ẹni tó wò mí lọ́kàn Bímbọ́lá rè
Ẹ Bọ́lá. Ọmọ kan tó fọ́ nínú àwọn nǹkan tí mo sọ, ẹ tó máa bá mi get pé yẹn, ó sọ fún mi pé òun máa gba
kò gbọ́ nǹkan tẹ́mi sọ. Ẹni tí mò ń wò lọ́kàn yẹn, cleaner mi ní ọ́fíìsì.
cleaner. Okay. Club girl eléyìí o.
Ṣé máa wà?
Àmọ́ ó ti máa ń ná bí tipẹ́.
Eléyìí ò tán náà
Dáńsà mi ló máa jẹ́ gbẹ̀yìn. Okay.
Bímbọ́lá. Bímbọ́lá.
Ah ah. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Kí ló tó ń pè mí? Kí ló tó ń pariwo? Kí ló ṣẹlẹ̀? Ṣé mo mọ̀ ẹ́ rí ni? Mi mọ̀ ẹ́ rí náà. Ah ah. Mo wá ẹ̀bẹ̀, mo wá ṣe fàájì ilé ayé mi. Ẹ̀yàn kan tẹ̀lé mi wá, mi tẹ̀lé ọ̀kan wá. Ó lè ń pariwo ń pariwo. Yọ̀ fi èmi sílẹ̀ o. Mo wá ṣe fàájì mi báyìí ni o.
Ṣé ọtí tí òun mu ni ò jẹ́ kó recognize mi?
Ọ̀gá Adé, èmi mọ̀ ẹ́ rí ni? Mi mọ̀ ẹ́ rí náà. Mo wá bíbá lọ́tọ̀ wá tiẹ̀ ní kí ló wá ń disturb èmi? Jọ́ o, mi ò bá torógún ayé mi ìdẹ̀gbẹ́sẹ̀ rán anybody. Èmi wá ṣe fàájì ni, lọ́ ṣe fàájì ara jẹ́ kó Fèmí lẹ̀. Yẹ́ ẹ ló bí mi ni. Ǹjẹ́ ń pariwo Bímbọ́lá Bímbọ́lá. Ọ̀gá Adé ò sami sí Bímbọ́lá tiẹ̀ ni. Yóò ń ṣe Bímbọ́lá o, wọ́n sọ mi lórúkọ tó ṣe mi o.
Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ètùtù yìí.
Bọ̀ ṣó jẹ́ pé nǹkan tó ń sọ pé méjì méjì lọ́lọ́run dá yàn báyìí?
Ó mọ nǹkan tó fọ́n ni, mi ò rí irú ẹ̀rí láyé mi. Bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn, a ní same complexion, same height, same stature. Ọ̀rọ̀ wọn bákan náà ló ṣe ń sọ. Same height.
But ẹ̀gbọ́n, tá bá tún wo in another way round, ó kú lè jẹ́ Bímbọ́lá lè rí o.
Láìláì.
Tó torí pé bóyá ẹ ti rí òun kó wá disguise ẹni pé òun kọ́.
Òun kọ́.
Ẹ̀gbọ́n, ẹ wo, ẹ má sọ pé òun kọ́. Ìgboro làwa wà, ó yà wá ju bó ṣe yẹ̀yìn lọ. Ẹlòmíì máa faṣọ bojú lóru báyìí tó yẹ pé iṣẹ́ burúkú ló ń ṣe lóru, tó bá yá ló máa daṣọ míì búra lọ́sàn-án. Ẹ̀gbọ́n, ẹ má gọra yín náà, ìgboro làwa wà.
O fẹ́ sọ fún mi sìn pé bíi pé káwọn ọmọ mi tó yẹ pé wọ́n máa ṣe bí ọmọ jẹ́jẹ́ lọ́sàn-án, wọ́n máa ṣe bí olóṣó lóru.
Ẹ̀gbọ́n, ẹ ti gẹ̀ẹ́tẹ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ má gọ̀.
Mi gbà pé Bímbọ́ ni, Bímbọ́ kọ́, Bímbọ́ kọ́, wọ́n kàn jọra ni. Wo má rí, bá mi kí ẹ̀gbọ́n ẹ̀ tó bá dé, ṣé ti ń sìn.
Kò sí wàhálà ẹ̀gbọ́n. All right.
Bá mi sọ pé mo ti wá wo o. Yóò sọ pé mo ti náà laptop mi o.
Ẹ kò sí problem.
Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ètùtù yìí gà ó, omijé ojú.
Ìyá mi ọmọ aláyẹ̀, ọmọ ẹjí dára, ọmọ ẹni wúyẹ̀ làwúyẹ́, ọmọ bóbó ló kókó òdìwálé, ọmọ bóbó ló kókó òdìwálé, kì í ṣe bíi tó lè bí tàfọ́ra ni bóò ni àsìkò tọ́jú èèyàn lágbára Ọlọ́run àní gbèrè tìjú.
Ah, bá mi. Bá mi, ẹ dàgbà, ẹ ní dàgbà yà, ẹ túbọ̀ pẹ́ fún wa o.
Àmín, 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 àmín.
Gbọ́láhàn bá mi ní ilé ìwòsàn ní àárọ̀ yìí, ó pè mí sí àkíyèsí àwọn ọ̀rọ̀ kan.
Bọ́láhàn ẹ̀ ọkọ̀ Fọláwẹ̀ ẹ̀ ń bọ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, láti ìgbà tí Fọláwẹ̀ ti wà ní hospital, kò lè jẹ, kò lè mu, kò lè sọ̀rọ̀. Fọláwẹ̀ kò lajú láti bá ẹnì kankan sọ̀rọ̀. Gbọ́láhàn wá jẹ́ kó yé mi wípé òun mọ oníṣègùn òyìnbó kan tó lè ràn wá lọ́wọ́.
Ọlọ́run kò ní jẹ́ kọ́rọ̀ ọmọ òun sú wa, èmi sì mọ̀ pé yóò gbádùn. Kọkùnrin wá réjò kóbìnrin péjò kéjò má ti lọ ni. Nígbà tó ti jẹ́ pé Gbọ́láhàn Ló lóun ní oníṣègùn òyìnbó kan tá a tún lè gbé lọ wo àtọwọ́ àtẹsẹ̀ mo fi sìkà ẹgbẹ́ lọ sí hospital ọlọ́dẹ̀kùsẹ̀ ọ̀fẹ́ níwòsàn ẹgbẹ́ lọ mo yọ̀ǹda.
Ibi tí wàhálà wà gan-an òun lọ̀rọ̀ owó o. Wọ́n ní káwọn tó lè admit ẹ̀, a máa deposit àwọn owó kan.
Lọ ibi tó wá burú sínú nínú ilé gàrí la mú sùn. Kódà lóòrọ̀ yìí kókò tó wà lórí ilẹ̀ mi tó wà ń táwọn ìyẹn lábẹ́ tá a sè tá a fi po jẹ. Wo àbúrò ẹ̀ ìyẹn ò tiẹ̀ lè lọ léèwé láti bá ti kó sí ti wàhálà ti Fọláwẹ̀ yìí. Àwọn ìjọba kẹdẹrẹ wọn ò sanwó wa. Ibi tí ó ti le díẹ̀ nù ìṣòwò ńlẹ̀ o. Kí là á ṣe o? Bàbá ọmọ yìí sì ni ìkòkò àmọ̀ tí gbogbo wa mú kó tó di pé kú dé. Ọ̀yà Ọlọ́run kú sí ìwọ náà jáde ó sì gbajúmọ̀ sí orílẹ̀ tó wà wájú táwọn mo fẹ́ tà. Bá a bá tètè rí èèyàn sí kan kó wẹ̀wà ká tún náà lé lórí. Mo sì mọ̀ pé bá àlàáfíà bá dé òun náà sanjọ́. Mo mọ̀ pé bàbá rẹ̀ ní ó jọ. Ọ̀gbọ́ òkú ọ̀run ẹ̀sìn rí mi o.
Èmi ní àmọ̀ràn kan o, tẹ́ ẹ bá ní kó dà.
Irú àmọ̀ràn wo?
Ẹ jẹ́ ká lọ bá lọ́ọ̀yà daddy bóyá ó lè ràn wá lọ́wọ́.
Ọ̀rọ̀ tó sọ bó ṣe dáa tó. Dúkìá táwọn ẹbí tá a lè gba nǹkan kan bẹ̀ tó ẹ kó ti ládéhùn bó ṣe sọ sílẹ̀. Máa bá wa dọ́dọ̀ lọ́ọ̀yà, ṣé lọ́ọ̀yà lè gbà? Lọ́ọ̀yà ò ní fẹ́ gbà á.
Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀ wípé àdéhùn tí daddy ṣe sílẹ̀ ni wípé ọkọ tó bá fẹ́ Fọláwẹ̀ ló lè tọwọ́ bọ property daddy. Ọlọ́run sì ti ṣe, wọ́n ti ṣe introduction kó tó di pé nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí. Wedding nìkan ló kù. Bóyá tá a bá lọ bá lọ́ọ̀yà, á ràn wá lọ́wọ́.
Ọ̀dà ń tà sí iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ẹnìkan ìfi rán ọmọ ẹni ìwọ náà ìmúfẹ́ lè ràn ó gbọ́ bó bá ti dọ́dọ̀ lọ́ọ̀yà kò fi iṣẹ́ mi jẹ́ fún òun náà kún mọ̀ para Fọláwẹ̀ òyà orí ẹ̀ náà la sì fẹ́ náwó ìlé bá mi bá lọ́ọ̀yà sọ̀rọ̀ kó ní mo ní kó dákun gbogbo ọ̀nà tó bá lè gbà láti ràn wá lọ́wọ́ kó bá wa ṣe ó gbọ́. A sì lè kówó síbì kan ká rọ̀ mọ́ mọ̀yà ẹ̀ bá mi fi iṣẹ́ mi jẹ́.
Bàbá rẹ̀ ò tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀.
Bá mi fi iṣẹ́ mi jẹ́ ó ká ẹ̀ láyé. Ẹ ṣeun.
Ẹ jẹ́ kí èmi máa lọ. Ó dà, ẹ bá mi kí àbúrò mi tó bá dé o.
Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ètùtù yìí gà ó.
Ó dàbọ̀.
Omijé ojú, omijé ojú.
Ṣé o ti rà? Ṣé ẹ bínú? Ti pẹ́ jù. What? Sister, kí ló dé? Sister? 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 Ṣé o sí? Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Kí ló dé? Ṣé kí báyìí bomi?
Ibo ni ta ni yín?
Ẹ pẹ̀lẹ́. Ẹ ní sùúrù. Ẹ jókòó. Ẹ jókòó. Ẹ jẹ́ kí báyìí bomi.
Kí ni mò ń ṣe níbẹ̀?
Ẹ kálẹ̀.
Ah, Dìran, báwo ni?
Ẹ̀ ń jáde ni.
Ẹ mo fẹ́ dé ọwọ́ ìsàlẹ̀ báyìí.
No problem, èmi náà wá sádùúgbò, mo wá ní kí n kàn sáré check in.
Ah, but bó ló ti rí abala méjì?
What?
Abala méjì, bó ló ti rí?
Abala méjì. Kò yé mi sàmì ní abala méjì kankan.
Dá, àlejò wo ló gbà ní kòpẹ́kòpẹ́?
Mi ò gbàlejò.
Ronú sí dáadáa.
Mi ò gbàlejò kankan yàtọ̀ sí gẹ́ẹ̀ kan Bímbọ́lá tó wáṣẹ́ wá sọ́dọ̀ mi tá ẹ̀ṣẹ̀ gbà síṣẹ́ cleaner.
Fi yàtọ̀ sílẹ̀, ó dẹ̀ ní ò lábala méjì. Òkú wo ló kú fún ẹ ní àìpẹ́ yìí?
Daddy, òkú kankan ò kú fún mi o. Mi ì lókùú kankan tó kú fún mi. Nǹkan tí mo kàn mọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́lọ́ ni pé mo ní ọ̀rẹ́ tó ní accident tí ó dẹ̀ wà ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run tó kò dẹ̀ tí kú.
Á jẹ́ pé ọ̀rẹ́ ẹ̀ tó ló wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run yẹn, ó ní spirit ẹ̀ ti jáde tó lọ gbé àwọ̀ ẹni tó wá sọ́dọ̀ ẹ̀ tó gbé wọ̀.
So Fọláwẹ̀ ni ó gbé àwọn Bímbọ́lá wá sí ọ́fíìsì mi.
Bẹ́ẹ̀ni.
Ké mo dáràn. Ah, Òkú ní àjọ àlọ́fíìsì ẹ, but kí ló wá ṣe lọ́dọ̀ mi? Kí ló dé tó jẹ́ pé ọ̀dọ̀ mi ló wá wá?
Ah, èmi ló ń bí nìyẹn. Èmi ló ń bí.
Kó yé mi nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Nǹkan méjì ló lè fà á. Nínú kó jẹ́ wípé o gba nǹkan kan lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ò tí ì dá padà fún tó fẹ́ gbà, tàbí kó jẹ́ wípé ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ fún ẹ ní nǹkan. Nǹkan méjì tó lè fà á nìyẹn.
Mo dáràn báyìí.
Wo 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 wò mí, wò mí, o ò gbọ́dọ̀ lé o, o ò gbọ́dọ̀ lé. Torí ọjọ́ kíjọ́ tí ẹni tó ní àwọ̀ tó ń gbé kiri yẹn bá ṣe tán tó fẹ́ gbà padà, tó dẹ̀ lọ jẹ́ pé ó lọ ṣèṣì ka mọ́ àkàtà ẹ, tàbí wọ́n lọ ṣe ṣìṣe kòǹgẹ́ àkókò náà, ó léwu. Kó o mọ nǹkan tó máa sọ ni o, mọ nǹkan tó máa sọ o. Torí kí ìjà má bàa fi oníjà lẹ̀ kó lọ ta má lápẹpẹ.
Ẹ daddy, àbí kí n kúfẹ̀ẹ́ kan lè kó máa lọ?
Ah, má le, má le o, ìyẹn léwu gan.
Ṣùgbọ́n kí n mọ nǹkan tí mo máa sọ lẹ́nu. Club ni a ti jọ wá sílé lálẹ́ àná. Ọtí yẹn pọ̀ díẹ̀ ni, ẹ má bínú. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ó yí àbí?
Sórí nǹkan tó dálẹ̀, àbí mi ò sọ fún ẹ? Mo sọ fún ẹ pé o gbọ́dọ̀ dá àgọ́ ara arábìnrin padà kó tó di wípé ó jí. Tí ò bá jí, ọkùnrin tó ń parọ́. Kí ni ò bá ṣẹlẹ̀ báyìí?
Ẹjọ́ mi náà kọ́, Dìrọ́ ló ní kí wá bóun ṣiṣẹ́ lé ẹ ìgbà tí lọ dáwọ́ wọn padà fún wọn, kí wà ní kí n ṣe báyìí?
Jẹ́ ká kúrò mi.
Ṣé kí n bá yín bọ́ mi tútù?
Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ètùtù yìí gbà ó. Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú.
Ó tún ti jáde. Ó ti fẹ́ wá gbé àwọn mi wọ̀. Jọ torí Ọlọ́run, kí ni mo rà nígbà ìgangan tí mi ò sanwó fún ẹ? Ó ṣe jẹ́ mi, kí ni mo ṣe fún ẹ?
Ẹ rí mi.
Mo dẹ́rùn.
Orí mi, orí mi, ẹ lójú mi, orí mi.
Ṣòro tó kọrẹ sí. Mo sọ fún ẹ kó gbọdọ̀ lójú ọjọ́ 15 lọ. Ṣòro kó ti kọjá. Nítorí pé o ti pẹ́ mi. Ẹ̀jẹ̀ àti omi ara ìwọ àtàrábìnrin ó ti papọ̀. Ó ti rí ẹ o. Tó bá pẹ́ mi, tó bá gbé tùràrí yẹn dé, òun ní jí wọn sáyé.
Ó ti rí mi. Kí ni màá ṣe? Kí ni màá ṣe?
Jẹ́ ká lọ.
Ẹ́ àbáwọ̀ ni mo ṣe.
Ìwọ́dà, ó ṣe dúró olórí burúkú, olùṣàbàtẹnijẹ́ wo wàá tún dúró díẹ̀, wàá tún débi là. Gbogbo ibi tó bá dúró sí, kọ́lọ̀ máa mi lé ẹ lọ, kọ́lọ̀ máa mi lé ẹ lọ, kọ́lọ̀ máa mi lé ẹ lọ.
Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ètùtù yìí gbà ó. Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé.
Èyí ni ọjọ́ 17, èyí tó yẹ kó fi wọ́ omi ojú. Láti ìgbà tí Elédùà ti fún ẹ ní àǹfààní náà títí di ẹ̀mí, o ò rí omi ojú mẹ́tẹ̀ẹ̀ta pé. Ìwọ fún ara ẹ ti mọ nǹkan tó kàn. O ti mọ̀ pé ní ọjọ́ ìní, o máa lọ fọwọ́ rọ́ọ̀gì ìgbàgbé ni.
Mo ti ṣetán. Tó bá ti yá yín, ẹ jẹ́ ká máa lọ. Ṣé ní gbogbo nǹkan ló ṣe dọ́gbọ́n sí? Ìpín ohun àyànmọ́ ò ṣe é dọ́gbọ́n sí torí pé kádàrá ò ṣe é kọ̀ láì gbà. Mo ti gba tèmi gẹ́gẹ́ bí àyànmọ́ mi.
Ọ̀rẹ́ mi, ó kú àkíní ṣe, ó kárí.
Ọ̀tá gbẹ́lẹ́yìn tó tún fẹ́ fi gé nìjẹ́ ẹni tá a dá lọ́lá Tó tún fi ń rẹ́ni jẹ. Fẹ̀jẹ̀ sínú tutọ́ funfun jáde.
Kí wàá ní condition tí Fọláwẹ̀ fúnra ẹ̀ wà báyìí?
Kò sí condition kankan, owó ni kókó.
So gbogbo ẹ̀yin mọ̀lẹ́bí lẹ wá fohùn ṣọ̀kan sìn pé gẹ́gẹ́ bí lọ́ọ̀yà olóògbé pé kí n lọ dúró fún yín ní báǹkì láti gbowó jáde.
Gbogbo wa la mọ̀ ń pa ẹ̀, ṣùgbọ́n olórí ẹbí gangan ló rán mi sí yín pé kẹ́ bá wa pé ìkan lára àwọn báǹkì daddy, bóyá wọ́n lè ràn wá lọ́wọ́.
Anyway, lábẹ́ òfin, níwọ̀n ìgbà tó jẹ́ pé gbogbo ẹbí náà ló fọwọ́ sí pé kí n lọ dúró fún yín báǹkì gẹ́gẹ́ bí agbẹjọ́rò olóògbé. Nígbà tó olóògbé wà láyé, olóògbé fúnra wọn nìkan ló lẹ́tọ̀ọ́ láti gbowó. Nígbà tí ò dẹ̀ sólóògbé láyé mọ́, Fọláwẹ̀ fún ẹ̀ òun gangan ló tún wà entitled sí signatory daddy gẹ́gẹ́ bí next of kin. Ṣùgbọ́n Fọláwẹ̀ ọ̀hún náà ló tún wá wà ní bákúbáyé yìí. Ah, if that should be the case, ó dàbí pé mo ṣì ní nọ́mbà account officer daddy, bóyá màá pè é, bóyá ó lè rí nǹkan kan tó lè bá ṣe. But before then, so like how much gangan gan lẹ máa rò pé ẹ máa nílò tí ò ní pọ̀ jù? Because tó bá pọ̀ jù náà, wọ́n máa rí bígbà pé ńṣe la fẹ́ lu àwọn jìbìtì báǹkì o.
Èmi rò pé tá a bá rí bíi 300 sí 500, owó tá a máa kó dání, a fẹ́ ra nǹkan ni o, òun náà lówó tá a nílò.
300 to 500,000.
Bẹ́ẹ̀ ni.
I think it's still okay. Let me just try. Ẹ jẹ́ ìwọ bóyá tí n bá pè é.
Ẹ ṣé o, Ọlọ́run yìí náà lọ́wọ́.
Kò wọ́n á gbé. Let me retry it. Ah, okay. If that should be, ó dàbí pé ó busy. So bóyá màá sì máa continue láti try, but kẹ́ nígbàgbọ́ ṣá pé Ọlọ́run á kó wa mọ̀ ṣe.
Lọ́ọ̀yà, ẹ̀ sí ń bẹ̀, tẹ́ bá wà ń bẹ̀, àánú abiyamọ ò ṣe yín. Látijọ́ tí Fọláwẹ̀ ti wà ní ìdùbúlẹ̀ àìsàn, kò lè jẹ, kò lè mu, kò lè bá ẹnì kankan sọ̀rọ̀. Kódà mò ń wojú Fọláwẹ̀, àánú ṣe mí.
Congratulations.
Ọ̀rọ̀ ẹkún kọ́ ló wà nílẹ̀ yìí o, ọ̀rọ̀ owó ni. Tó bá jẹ́ ẹkún ni, ara Fọláwẹ̀ ó ti yá.
Èmi náà mọ̀ kọ́ ọ̀rọ̀ owó ni. Ṣùgbọ́n anyway, àdúrà tí èmi kàn máa gbà ni pé kí Ọlọ́run má lé ẹlẹ́rù kúrò nídìí ẹrù ẹ̀.
Àmì ẹ bá wa gbìyànjú lórí ọ̀rọ̀ owó yìí, owó ni, lẹ́yìn owó, owó tún ni.
Omijé ojú, omijé ojú, omijé ojú, ètùtù yìí gà omijé ojú.
Dókítà, tí yóò ní bàjẹ́, bàbá ọmọ yìí àbúrò ló jẹ́ sí mi. Èmi ni mo mú ọyàn kù fún bàbá tiẹ̀. Bàbá ẹ̀ ti fi kú ṣàgbà lọ́wọ́ mi, ikú ò gbọ́dọ̀ pélé lọ́wọ́ mi. Èní ló pé 17 days tá a ti gbé wá sí hospital yín. Èyí ọ̀rọ̀ kò sọ, èyí apá kò gbé, èyí ẹsẹ̀ kò gbé. Ẹ ṣáà kàn fi mi lọ́kàn balẹ̀ pé ó máa gbádùn, ó máa gbádùn. Ẹ wò, tẹ bá ti rí i pé ẹ lè ṣe mọ́, ẹ jẹ́ kí n tètè mọ́, ẹ má fi tìjú kárùn. Wọ́n ti advise mi hospital tí mo tún lè gbé lọ. Ah, doctor, ẹ má wò mí ràn.
Ẹ ní sùúrù, ṣé mo kí mo ti sọ fún yín náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, gbogbo necessary treatment tó yẹ ká fún òun là ń fún, ó dẹ̀ ń response in treatment, ṣó ti yé yín? Àti pàápàá mo ti sọ fún yín pé Ọlọ́run ọba nìkan tó ń wòsàn, àwa kàn ń gbìyànjú ni.
Ṣé ẹ rí gbìyànjú yẹn gangan òun ni mo fẹ́. Ẹ jẹ́ kí n mọ ibi tí gbìyànjú yẹn bá ti pin sí. Tẹ bá rí pé gbìyànjú yẹn ti pin, ẹ jẹ́ kí n mọ̀. Ah, ẹ ṣàánú mi.
Yes, come in.
Ṣáà ní sùúrù, ṣẹ gbọ́, ẹ má worry.
Doctor, ẹ wá bá wo patient tó wà ní ward 4 yẹn, ó dà yín pé ó ń try láti come out.
Okay, alright. Ẹ fún mi ní just 2 seconds, ṣẹ gbọ́.
Ward 4.
Ìwọ Gbọ́láhàn, Gbọ́láhàn.
Orí ibi tó bá yẹ ẹni báyìí. Àbúrò rẹ̀, ọ̀rẹ́ dà mí, màá da ọ̀rẹ́ mi padà. Ọ̀dàlẹ̀ adi méjì ni. Ó mà ṣe o, ó fi wọ ẹwàrà, ó fi yọ idà nínú akọ. Akọ ló bàjẹ́ yìí, idà ló tún gé ẹ lọ́wọ́. Tó Gbọ́láhàn ti kú o. Ọ̀rẹ́ bíi Gbọ́láhàn kẹ̀dẹ̀rẹ̀ ọ̀làhàn máa ṣẹjọ́ ni o. Jọ àwíjàre wo ló fẹ́ rí wájú adájọ́ níwọ̀n tó pààyàn tádájọ́ òfin ní dájọ́ kó apààyàn fún ọ̀nà. Ah, má ṣe o, ìyá bí amọ̀ òde ọ̀run ẹ́ ó pẹ́ láyé, ojú rẹ̀ ò ní ríbi, nìkan lèyìn ó fọwọ́ mọ́ bẹ́ẹ̀. Ah, ó lèmi náà kú ti wá papòdà kí n ti lọ, bójú mi ò ní rí gbogbo ilé báyìí. Ọlọ́pàá, ẹ ṣàánú mi, ẹ ní fojú sunkún ọmọ, ẹ ní ríbi láyé yín bí ò ní tọ́ sí yín. Ẹ gbà mí, kí lọ́nà àbáyọ mi gbọ́dọ̀ fojú sunkún Fọláwẹ̀. Ẹ ṣàánú mi, ẹ dákun.
Bàbá, ẹ má yẹ kí n tàn yín, kò sí nǹkan tí a lè ṣe sí mọ́. Idà òfin ò mẹ́nìkan, ìka tí ó bá ṣẹ̀ báyìí ni ọba máa ń gé.
Òfin ni mi bá mi. My doctor, ẹ kú iṣẹ́.
Yes.
Mo jẹ́ kíra mi kú oríire ẹ̀ torí àwọn òkú ọ̀run náà wà lẹ́yìn mi. Wọ́n ti mọ̀ pé mi ò ní ṣàṣetì. Ó tiẹ̀ jẹ́ pé wọ́n ti ròyìn hospital yín fún wa náà pé táláàárẹ̀ bá wọ bí ó máa fẹ́ sáré rẹ̀ jáde ni. Mo wá dúpẹ́ pé Ọlọ́run bá ṣe tèmi náà bẹ́ẹ̀. Kí ni àwọn nǹkan tó tún kù àti pé ìgbésẹ̀ olókùúta máa tún gbé tààrà máa tún fi hàn mo kù dáadáa.
Kò sí problem, treatment ẹ ṣì ń continue, ṣùgbọ́n kẹ́ tó lọ, kẹ́ make sure pé rí mi lọ́fíìsì.
Ah, no problem. Àyọjú sí mi.
Okay.
Yes, sir. Máa ń lọ, ọmọgbọ́lá, kí ló ṣẹlẹ̀? Oyè. Ṣe ní sábúrú orúkọ Jésù.
Àwọn tá a gbẹ́ lẹ́yìn tó tún fẹ́ fi gé ní jẹ, ẹni tá a dá lọ́lá tó tún fẹ́ fi rẹ́ ní jẹ, fẹ́ jẹ sínú tutọ́ funfun jáde. Ọ̀rọ̀ ṣe ni wò díẹ̀ ká lè mẹ́ni tó fẹ́ ní. Bínú ṣe é ṣí, àbáríkùn wa ṣe bí àbámẹ́ni tó fẹ́ ní dénú.
Kárẹ́ni tó ń ṣojú ayé, ayé ìbádùn, ọkàn ìbábalẹ̀, ìgbà ìbá yẹ wá tó bá ṣe wípé Ọlọ́run lè fọ̀tá ẹni ọ̀nì. Ọ̀dàlẹ̀ lójú máa tì o, òṣìkà lójú máa tì o, ojú ò lè tẹ́ni re. Ọ̀dàlẹ̀ lójú máa tì o, òṣìkà lójú máa tì o, ọ̀dàlẹ̀ lójú máa tì o, ojú ò lè tẹ́ni re. Ọ̀dàlẹ̀ lójú máa tì o. Ẹbí gan ń dání, má ṣe gbẹ́kẹ̀lé ọ̀rẹ́ àtàtà. Bó bá kún wọ nìkan kó o tèrò rẹ pa o. Kábínì lé ní kò ní ká jẹ́ múlẹ̀ o. Bóyíjú sí wọn wá bóyín bó kọ̀yìn wọ́n yín mú sí ẹ. Ní afẹ́ la mọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Tọ́lọ́hún bá lè fọ̀tá ènìyàn ní àmì.
Àjàsà, Àjàsà tèmi nìkan, kí ló ṣe ẹ́, kí ló ń rò? Ó kàn tiẹ̀ wá múdì sí mi láti ẹ̀kún. Sọ fún mi kí nìkan tó ń bọ̀ dùn.
Kí ni tó fẹ́ máa ṣe mí tí ò bá jẹ́ ọ̀rọ̀ tiẹ̀ nìkan náà ni ń ṣe mí lọ́kàn àyà mi. Ní tí mò ń rò ni pé mò ń ro ẹwà ọ̀kín láàrin àwọn ẹyẹ ni, nítorí pé wọ́n ní ìfẹ́ ìfẹ́ la fẹ́ la mara ìgbín lásán ní igbó. Ìfẹ́ ìfẹ́ la fẹ́ kàn ọmọ ènìyàn gbé kan sókè tí ọ̀dàn. Ìfẹ́ ni Elédùmarè bọ́ Ọlọ́run ọba sí. Bẹ́ẹ̀ ni tí wọ́n fi wá dọ́jọ́ ọdún. Èmi náà wá fi ṣèlérí fún ẹ wípé táyé bá ń jáyé, tọ́run bá ń jọ̀run, tílẹ̀ bá ń jẹ́lẹ̀, èmi náà ní fi ẹ́ lẹ̀ nígbà kan. Àdúrà mi pé kí ikú má yà wá.
Àmín. Ọlọ́run ò ní fi ikú tó yá pa ìkọ̀kan nínú wa. Ọlọ́run á jẹ́ ká dàgbà ká dògbó.
Kì í sì kú tí ó pa wá.
Ó ti mọ̀.
Lásìkò tí mo fẹ́.
Mami is
Èmi ò lè ṣe láì rí ẹ.
you sure? Please, let's stop it. No, stop. Ah. Bella, stop, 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 Bella. Olúwa ṣeun. A ti rí omijé èèyàn kan, okùn méjì.
Omi ojú ta ni?
Irú omijé wo wá ni?
Alómi ojú ẹni tó fẹ́ ẹ dénú, ẹni tó fẹ́ ẹ dọ́kàndọ́kàn, tó lè sun omi dé ojú ẹ, tó lè sùn fún ẹ, òun là ń wà.
But ọ̀rẹ́ mi lélẹ́yìí o, a close gan ni.
Níta ni.
Oníyẹ̀yẹ́ ìkejì ara ẹ̀, ó bá ẹfọ̀n lábàtà, ó yọ̀bẹ tì í. Alákọ̀rí ṣe bí oore ọ̀fẹ́ ń bẹ lọ́dọ̀ adarí wọn. Tí kò bá ṣe ti document tó ti sign tá a fi ń gbàdúrà kó tají sáyé, ńṣe ni mi ò bá sọ wípé àkúǹtù kù ẹ́ lọ́nà ọ̀run.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Ìwọ tún ní ṣe. So call my intimate friend. Ah!
Kémi ó má jẹun torí ta ni? Bí ikú ò tiẹ̀ pa ni, á jẹ́ ikú ire. Fọláwẹ̀ tó sọ ara rẹ̀ di apàṣẹ ayé torí ó jẹ́ ojúlówó ọmọ lèmi wàá torí ẹ̀ fi ebi para mi.
Ah! Àǹtí mi.
Ìyẹn ni wọ́n fi sọ pé ọ̀rẹ́ dání ká má fi ṣèbínú.
Ẹni abínibí pàápàá ń dání.
Àwọn tá a gbẹ́ léyìn tó tún fẹ́ fi gé ní jẹ, ẹni tá a dá lọ́lá tó tún fẹ́ fi rẹ́ ní jẹ. Fẹ́ jẹ sínú tutọ́ funfun jáde. Ọ̀rọ̀ ṣe ni wò díẹ̀ ká lè mẹ́ni tó fẹ́ ní. Bínú ṣe é ṣí, àbáríkùn wa ṣe bí, àbámẹ́ni tó fẹ́ ní dénú. Kárẹ́ni tó ń ṣojú ayé, ayé ìbádùn, ọkàn ìbábalẹ̀, ìgbà ìbá yẹ wá tó.
Ah! Ìwọ Tún mi ṣe ládùúgbò gbogbo nǹkan tí mo ṣe fún ẹ, orí mi ẹlẹ́dàá mi àbí ẹ, ẹlẹ́dàá mi àbí ọlọ́mọ àdá fún ẹ méjèèjì, ìwọ àti wọn gbọ́dọ̀ ọmọ àṣẹ pé ìfẹ́ tó ń fẹ́ adìyẹ mi ò dénú bí kó dàgbà kó pàjẹ́ ni, orí mi ẹlẹ́dàá mi àdá fún ẹ méjèèjì.
I trust you. My body is on fire.
Ẹ̀yin méjèèjì ọlọ́mọ àdá fún yín. Àṣepọ̀ mi ọ̀dàlẹ̀ ni ẹ, àṣepọ̀ mi burúkú ni ẹ, olùsí ni ẹ, olórí burúkú ni ẹ, orí mi àdá fún ẹ méjèèjì, ẹlẹ́dàá mi àdá fún ẹ méjèèjì. Ẹni
Àmàwò máa ń rò. Ọ̀rọ̀ mi wá di ọ̀rọ̀ gbẹ̀rì tó kú sí gbódò láì máa wo. Babaláwo tó máa wo kò lè rò kú. Oníṣègùn tó sì lè rò kú kò lóògùn ọ̀fẹ́. Bẹ́ẹ̀ wọ́n ní òkú gbígbódù kó tàdí. Báwo ni mo ṣe máa fẹ́ rí ojú ọ̀rọ̀ ayé mi báyìí? Kí ni mo fẹ́ ṣe? Ọlọ́run, kí ni mo fẹ́ ṣe?
Ọ̀dàlẹ̀ lójú máa tì o, òṣìkà lójú máa tì o, ọ̀dàlẹ̀ lójú máa tì o.
Àdúgbò lọ́wọ́ náà àní rí aburú mọ́ pẹ̀lú àṣẹ lọ́dọ̀ náà. Ṣùgbọ́n nígbà tẹ́rẹ́gbẹ́ ti regbé tẹ́rẹ́gbẹ́ dẹ̀ ti regbè báyìí, èmi rò pé nǹkan tó kù sí ni pé preparation bá a ṣe fẹ́ ṣe wedding láàrin ọmọ Gbọ́láhàn àti Fọláwẹ̀, ìyẹn ló yẹ kó ká mójútó, ìyẹn ló kù báyìí.
Daddy, ẹ ṣeun gan. Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa. Ẹ ṣeun gan sá. Daddy, èmi ò believe pé wedding ló kù láti máa process báyìí.
Fọláwẹ̀, kí ló dé?
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi ò bá yín sọ̀rọ̀, daddy ni mò ń bá sọ̀rọ̀.
Ẹ ó dà Fọláwẹ̀, tó o bá gbẹnu àǹtí ẹ sí, èmi tèmi dẹ́ ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, kí ni reason tó fi láti ní ṣe wedding? Ṣé bọ́ọ̀ náà la fẹ́ ṣe kí gbogbo wàhálà tó dé?
Ẹ wo, èmi ọmọ Fọláwẹ̀ ń tèmi ń tèmi o, èmi ò lè ṣe wedding pẹ̀lú àkúdà àyà o.
Mo lè tó ṣe lákúdà yà.
Àkúdà àyà ni Gbọ́láhàn, ó ti kú sí ìlú bòmí, ó wá dà wá sí ìlú yìí ni.
Èmi kì yóò kú bí ó ṣe yé.
Pẹ̀lú àṣẹ náà.
Ikú kan ò ní pa mí. Mi ò kú o, èmi ò dẹ̀ sàkúdà yà.
Ó tiẹ̀ ní kú lórúkọ Jésù.
Àmín.
Ó kì í ṣàkúdà àyà àbí? Ó ti kú sọ́dọ̀ Mọ́yọ̀sọ́rẹ́. Àbí wá ní ògbọ́n Mọ́yọ̀sọ́rẹ́?
Mo ń bọ̀ o. Èmi náà ti múra adìẹ tẹ́lẹ̀. Gúdúgúdú ni mí, mi ò túra sílẹ̀ rárá.
Àǹtí, èèyàn ní mímí ò kì í ṣe àlùjọ̀nnú. Lóòótọ́ ni mo ti fìgbà kan wà ní ipò òkú tẹ́lẹ̀ tí ẹ̀mí mi dẹ̀ rìn káàkiri, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba olùwòsàn wípé ó ti ta mí jí sáyé. Mi ò kì í ṣòkú mọ́, àlàyé ní mí náà.
Kí ni mo wá lè ṣe fún yín?
Mi ò fẹ́ nǹkan kan, àlàyé ọ̀rọ̀ lásán ni mo bá wá. Gẹ́gẹ́ bí ẹni tí ó ti ṣe ìrànlọ́wọ́ fún mi rí. Gbogbo ìgbà tí máa wá síbí, ipò tí mo máa ń bá yín kò tẹ́ mi lọ́rùn. Ìdí nìyẹn tí mo fi tọ̀ yín wá kí n lè béèrè pé kí ni nǹkan tó fà á. Inú mi á dẹ̀ dùn tẹ́ bá lè ṣàlàyé fún mi.
Araba mi ò déédéé ya dínà àbá. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ló tọ́jú okùn mi ní sùúrù.
Ikú ló ṣàtọ́kùn tó sọ ayọ̀ mi dìbànújẹ́. Fúnra mi báyìí ni mo fi ọwọ́ ara mi rán olólùfẹ́ mi ní àjò àrèmábọ̀. Ọmọgbọ́láhàn Ọláoyè Àjàsà.
Ọmọgbọ́láhàn Ọláoyè Àjàsà.
Ṣé ẹ mọ̀ ni?
No, ó kò jẹ́ wípé orúkọ yẹn rí ń gbọ́ létí mi somehow. Ó dáa.
Lóun ò mọ̀ sáà dàgbà tó ìpurọ́.
Dádì, mo ń bọ̀. Ẹ wò sá, mo yọ̀ sọ́rẹ́ rè. Òun tún nìyí, òun náà nìyí. Ṣé wàá rí mo yọ̀ sọ́rẹ́ àti Gbọ́láhàn àwọn rèé?
Láwọn yẹn
Bẹ́ẹ̀ ni, àwọn rèé o, àwọn tún nìyí o. Ó lóun ò mọ mo yọ̀ sọ́rẹ́.
bóòlù tí a jẹ.
Dádì, ní tòótọ́ ni mo mọ Mọ́yọ̀sọ́rẹ́, ọ̀rẹ́bìnrin mi dẹ̀ ní pẹ̀lú. Níjọ́ ọjọ́ kan ni Mọ́yọ̀sọ́rẹ́ ní kí n gbé owó kan lọ sí báńkì. Bí mo ṣe gba owó yìí tí mo bẹ̀rẹ̀ sí ní gbé lọ, mo bá pàdé ọ̀rẹ́kùnrin mi kan tá a ti ríra tipẹ́. A sọ lọ síwájú sọ sẹ́yìn, ló bá mọ̀ pé owó ló wà lọ́wọ́ mi. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló bá sọ fún mi pé owó tí mo gbé dání ọ̀nà là mí nì, pé tí mi ò bá ti là ní ọjọ́ náà, mi ò lè là tí màá fi kú. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló bá kọ́ mi pé owó yìí ká parọ́ ká gbéjà. Pé tó bá dẹ̀ ti pé ariwo ti ń lọ lọ́tùn lósì, ó ti yé pé adẹ́wò mọ́ta máa dá sí. Mo bá gbà sí lẹ́nu. Ó dẹ̀ gbé ìyàwó ẹ̀ sí ẹgbẹ́ mọ́tò níjọ́ tá à ń sọ yìí. Lẹ́sẹ̀kẹsẹ̀ la bá bẹ̀rẹ̀ sí ní lọ pé ká wá ọ̀nà tó jìn tá a máa rọra lọ dákẹ́ sí. Láláì mọ̀ pé àwọn gan olè ń jolè lólè ni. Kò pẹ́ kó jìnnà bí ọkọ àti ìyàwó yìí bí wọ́n ṣe yọ ìbọn sí mi nìyẹn. La bá gba owó lọ́wọ́ mi bí wọ́n ṣe lọ nìyẹn. Àtijọ́ náà mi ò fojú kan ọmọ dí èní. Ojú wa ń tì mí pé ṣé mo tún lè padà sọ́dọ̀ Mọ́yọ̀sọ́rẹ́. Mi ò mọ tí mo fẹ́ ṣe mọ́. Mo ṣe ronú nìyẹn pé kí n fẹ́ kan sá kúrò nílùú, kí n sá kúrò lágbègbè ibi tí Mọ́yọ̀sọ́rẹ́ lè ti rí mi. Àmọ́ nígbà tó wá di pé ariwo ń lọ lọ́tùn ń lọ lósì, òun ni mo wá discuss pẹ̀lú àwọn èèyàn kan pé kàn kúkú fẹ́ kan parọ́ pé mo ti kú. Pé tán bá ti sọ pé mo ti kú, bóyá ariwo ọ̀rọ̀ yìí bóyá á lọlẹ̀. Ó ṣe jẹ́ nìyẹn, dádì.
Ẹ máa wọ ọ̀rẹ́, ọ̀rẹ́ ní ńlá ni, ọ̀rẹ́ ní pa ni, ọ̀rẹ́ tí ó pa wá kọ́ lọ́mọ gbé pàdé wa. Bí wọn náà ti rí bẹ́ẹ̀ kó rẹ ni, ó sì ní abóǹbẹ o.
Ó ti bẹ̀bẹ̀.
Dádì, ọ̀rẹ́, ọ̀rẹ́, mo ti gbọ́ o, mo ti gbọ́. No, èṣù ni àbí? Ó dáa. Títí mo yọ̀ sọ́rẹ́ bá jẹ́ èṣù, ṣé èṣù náà ní títún mi ṣe? Dádì, ṣebí tí Ọlọ́run bá ń ṣe oore, àánibí ló ń ṣe. Ṣebí ásídẹ̀ǹtì tí mo ní, oore lọ́lọ́run fi ṣe fún wa nínú ìdílé yìí. Torí ásídẹ̀ǹtì yìí ni mo ṣe mọ̀ wípé Gbọ́láhàn àti Túnmiṣe ọ̀rẹ́ tèmi, ọkọ àfẹ́sọ́nà làwọn méjèèjì. Torí pé wọ́n wá gbọ́ sí àṣírí ọ̀rọ̀ mi wípé ẹnikẹ́ni tó bá jẹ́ adé orí mi, òun ló máa ní access sí signatory dádì láti lè máa gba owó jáde àti láti jẹ́ ẹni tó máa ní property dádì. Ìdí nìyẹn tí wọ́n ṣe plan o, tí wọ́n ṣe plan tó ránra wọn wá wípé kó lè wá jẹ́ ọkọ mi.
Èèyàn máa burú o.
Ẹgbẹ́ ṣe lóòótọ́ ni.
Yes.
Yes.
Ta ni ẹ?
Ta ni ẹ o?
Ẹ kú jókòó.
How are you?
Fine, sir.
You are welcome.
Yes, sir. Orúkọ mi ni Inspector Monsuru Jaigbemi láti Ìrìàjì Police Station. Mr. Gbọ́láhàn ni Awádébísà. Wọ́n abandon lady kan sí hospital tí orúkọ wọn ń jẹ́ Túnmiṣe. Ẹni tí wọ́n dé abandon sí hospital yẹn láti bí ọjọ́ 2 sí 3 sẹ́yìn yẹn, arábìnrin yẹn ti jáde láyé.
Láti hospital ni wọ́n ti wá fún wa ní information ibi tí wọ́n ń gbé, tí àrẹ ti wá wọn káàkiri kó tó di pé wọ́n jẹ́ ká mọ̀ wípé bíbá ni wọ́n wà. Ìdí nìyẹn tí a fi wá wọn débi sá. Mr. Brown, you are under arrest.
Ẹ gbọ́, ègé ẹ̀yin, ẹ̀yin tún ni, ẹ dìde wá máa tẹ̀lé lọ.
Wọ́n ní ẹ dìde, ẹ pàṣẹ fún jà lọ.
Ó tún ti pàtó mi ṣe.
Ẹ dìde.
Ọkùnrin mà lọ́rùn.
Ó tún ti pàtó mi ṣe. Wọ́n ibi tí wọ́n bá gbé ẹ lọ wà tẹ̀lé débẹ̀. Tí wọ́n bá mi fi ẹ̀yà mi ò ní gbà. Gbogbo gbogbo ẹ̀kọ́ ní ọwọ́ mi máa fi bẹ́ẹ̀. Máa fi bẹ́ẹ̀ ìjà máa fi bẹ́ẹ̀ pọ̀ mọ́
Iṣẹ́ níbi iṣẹ́ o.
Wọ́n orí máa jẹ́ ìwé èèyàn tó ti náà ní dé.
Kò tí ẹ̀ ní dé, àbúrò mi ò sọ.
Ọ̀tá gbẹ́lẹ́yìn tó tún fẹ́ fi gé nìjẹ́, ẹni tá a dá lọ́lá tó tún fi ń rẹ́ níjẹ́, fẹ̀jẹ̀ sínú tutọ́ funfun jáde. Ọ̀rọ̀ ṣe ni wò díẹ̀ ká lè mẹ́ni tó fẹ́ ní. Bínú ṣe é ṣí, àbáríkún wa ṣe bí, kámẹ́ni tó fẹ́ ní dénú, kárẹ́ni tó ń ṣojú ayé. Ayé ìbádùn, ọkàn ìbábalẹ̀, ìgbà ìbáyẹ̀ wa tó bá ṣe wípé Ọlọ́run lè fọ̀tá ènìyàn ni. Àwọn tá a gbẹ́ léyìn tó tún fẹ́ fi gé níjẹ, ẹni tá a dá lọ́lá tó tún fẹ́ fi rẹ́ níjẹ, fẹ̀jẹ̀ sínú tutọ́ funfun jáde. Ọ̀rọ̀ ṣe ni wò díẹ̀ ká lè mẹ́ni tó fẹ́ ní. Bínú ṣe é ṣí, àbáríkùn wa ṣe bí, àbámẹ́ni tó fẹ́ ní dénú, kárẹ́ni tó ń ṣojú ayé. Ayé ìbádùn, ọkàn ìbábalẹ̀, ìgbà ìbáyẹ̀ wa tó bá ṣe wípé Ọlọ́run lè fọ̀tá ènìyàn ni. Ọ̀dàlẹ̀ lójú máa tì o, òṣìkà lójú máa tì o, ojú ò lè tẹ́ni rè. Ọ̀dàlẹ̀ lójú máa tì o, òṣìkà lójú máa tì o, ọ̀dàlẹ̀ lójú máa tì o, ojú ò lè tẹ́ni rè. Ọ̀dàlẹ̀ lójú máa tì o. Ẹbí gan ń dání, má ṣe gbẹ́kẹ̀lé ọ̀rẹ́ àtàtà. Bó bá kún wọ nìkan kó o tèrò rẹ pa o. Kábínì lé ní kò ní ká jẹ́ múlẹ̀ o. Bóyíjú sí wọn wá bóyín bó kọyìn wọ́n yín mú sí ẹ. Ní afẹ́ la mọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Tọ́lọ́hún bá lè fọ̀tá ènìyàn ní àní àbùṣebùṣe o.